Ó lọ́jà ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín? Ṣé ń rí náà ṣiṣẹ́ ṣọwọ́ ń yá o? Ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹ̀lé o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá, ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá, ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀, ṣọ́wọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ẹlẹ́wù kàṣàkàṣà, afẹ́fẹ́ ẹ̀rù jẹ̀jẹ̀ ń lèmi Dókítà Ọlámídé. Oh God of mercy, bàbá ńlá kú bàbá tí gbàgbára lọ́wọ́ ooru, ológìní àràmàǹdà tí gbélé mọ́ntẹ́ wù lókè àjàká ṣàṣàṣàṣàṣà, àgbà àràgbá èdè tó perégedé fẹlẹ́gẹ́dẹ́ èdè kọ́mọlédè àtètè pé kí gbogbo kédèkéde bá a lè mọ̀ pé iṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké perégedé àdàbà bá àwọn èdè. Ọlọ́run ọba mi tó ṣe mí báyìí, ìbà rẹ o. Pápá ńlá tí jó tawútawú ni ọ́n, bàbá mi àgbàlagbà odò ńlá tí fàgèrè ya ńlẹ́ o. Olúwa mi ẹ̀rù tí ò ṣeé bẹ̀rù níwọ̀n, ìwọ lèmi ń ké sí. Àṣàṣàṣàṣàṣàṣà, bó o ní ti ń ṣe yín báyìí, kò lákàwé láfiwé, bẹ́ẹ̀ ni ò láfijọ́. Ọlọ́wọ́n ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. Ẹgbàágbé àrà tí ò lóǹkà náà ní bẹ lọ́wọ́ ọba mi Èdùmàrè, tẹ́nìkankan ò lè sọ pé nìṣó ń bẹ̀. Oh God of mercy, àṣìlò oògùn ẹ́ fẹ́ni tí ò mọyì rẹ̀ ẹ́ o, ọlọ́wọ́n ọba mi ní jẹ́ bẹ́ẹ̀. N ò jẹ́ kóyàn yẹ kéré bàbá mi tó jẹ́ pé ẹni tí ò bá mọ̀ ọ́ kì báyìí ní lè kokoko fún. Mo ṣe kábíyèsí fọ́ba mi àláwùrábí, ọba tó mọ gbogbo adarí wurun, òjò ńlá ràbàǹtà ní ọ̀. Ọlọ́wọ́n ọba mi tó yẹra lórí ìtẹ́ tí gbogbo èèyàn wò pé kí ló ṣẹlẹ̀ gan ẹ lẹ́ ń bẹ̀ wọ́n, ẹ sì kú kalẹ̀.
Ọmọ ẹlẹgbẹ́ pọ̀ káláwọ̀ mọ́ṣánú wa mọ̀ ní sáré gbogbo ìrìn àjò tẹ́yàn rìn yìí, àmọ́ kan máa rìnrìn àjò náà mọ̀ ní ọlọ́wọ́n ọba mi lọ́ máa jòrí bẹ́ẹ̀. Àwa tá a wá láti inú gèrò kó gan, èmi tiẹ̀ ti mọ ìyàwó ọmọ tí wọ́n ń pè lọ láti ilé wa kọ́dìrì wọn, àmọ́ tí mọ ìyàwó ẹ̀. Èmi ti sọ fún ìyàwó ẹ̀ pé yóò pàdé wa nínú gèrò kó, torí yóò máa bá wa ṣe pàdé, torí olórí kunkun lọmọ tí wọ́n ń pè lọ láti ilé wa.
Túndé náà nìkan lẹ́wọ̀n ṣàánú wa. Gbogbo ìrìn àjò tí mo sì rìn yìí náà torí Ọlọ́run kọ́, nítorí gbogbo àwọn èèyàn tí ń bẹ́ ń kàftáàní. Mo gbàgbọ́ wá lónìí, kódà wọ́n làgbo fún Joy, wọ́n làgbo mi fún wọ́n sì ní wọ́n ní arákùnrin kan bẹ tí wọ́n ń pè ní Sùláìmánù náà, ẹ bá ń gbàgbọ́ kí n gbé fóònù náà dáadáa.
Ó lágbára pọ̀. Samuel Olúbáyọ̀ Ọlámìrè yín rèé. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọdún, mo ní kìmí, mo gba skiyaski skiyaski ní kọ̀ǹkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fìyìn. Ta ló sọ pé kó pọ̀ kẹ́ ẹ lẹ́ o? Ojúlówó ọmọ Mr Ogunlékè yín rè, ọmọ ayélujára, ọmọ òkè èdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbà yóò gbọ́n, ọmọ ayé gbèrègèdè káti òde, ọmọ bóun rókè èdèrè kọ́, ọmọ kọ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba, ọmọ lọ̀tán kí n tó lọ̀rọ̀ kéde wọ́n nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́mọ bá pọ̀lọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọ́lọ́rọ̀. Ojúlówó ọmọ ìyẹlẹ́ja tó dolóògbé ń gbòòrò lùdèrè ńjọ́sí ńlẹ́ o.
Ìyàwó mi àtàtà, ọkọ mi àtàtà, olówó orí mi àtàtà ń bẹ lájùlé ọ̀run báyìí. Màámi ti di mínísítà àwọn ẹlẹ́ja ńlọ́run báyìí. Èmi ẹ máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ lọ́lọ́run ọba mi fi jíǹkí mi. Èmi tó yẹ pé Ọlọ́run ọba mi ló fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé tó kó òjò pátápátá pátá fẹ́wé kókò lu bàtà ya pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá.
Ọmọ yìí mi kí ló yìí mọ́ ẹ? Ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá yìí.
Ẹ wo abala bídí Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ ta wà yìí tá a ti máa fi abídí tí a ta fi mọ ìyìn Ọlọ́run ọba mi Èdùmàrè. Kí la fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí? Àjà bí bàtà dídòjé ejò ẹyẹ fífìlà gígèlè gbígbàgbòdà bẹ́ẹ̀ bá ti dórí ní ẹ̀dúró ní láàfin yan Ọlọ́run ọba mi lónìí. Ọba mi àláwùrà bí ọba tẹ́nìkan kan ò lè dámú gbanigbani múni múni ṣeni ṣeni wáni wáni kẹ́ni kẹ́ni gẹni gẹnigẹni múni múni ranirani panipani jíni jíni. Ọlọ́run ọba mi tó yẹ pé òun ní ó rìnrìn àjò tẹ́nìkan ò lè sọ fún pé kó káàbọ̀ padà sínú ilé, òun náà ni ó sì wà nínú ilé tẹ́nìkan ò lè sọ fún pé kí ó jáde kó máa rìnrìn àjò. Ńlẹ́ ọba mi àláwùrà bí ní níní ọlá ọba mi ọlọ́lá ńlá ní níyì níyì olúwa mi tó níyì tí ò lè tán ní nàràwálíà oríṣiríṣi tí ò jọra wọn lọ́lọ́run ọba mi Èdùmàrè ní ti bí nítọ̀hún bàbá mi tó lohun gbogbo lọ́wọ́ ẹ̀ ǹlẹ́ o ọba mi òkè ní naninani Ọlọ́run ọba mi tó jẹ́ pé bó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, bó bá fẹ́ na gbogbo àwọn alábòsí ayé mi ànàdójúbolẹ̀ náà ní ṣe bẹ́ẹ̀ tí ń nà wọ́n níná nínà nínà ní Ọlọ́run ọba mi tí ò ṣe é má nà á ní nímọ̀ lóye Ọlọ́run ọba mi tó ṣe kí ni o tó mọ ohun gbogbo pátágbá. Bàbá àwọn àgbàlagbà ni kò sẹ́nìkan tá a lè fi wé ní níwọ̀ntúnwọ̀nsí Ọlọ́run ọba mi tí ń ṣe nǹkan rẹ̀ ní déédéé. Ẹ rí mi báyìí, ibi tó fi mí sí mo wà o. Bó bá sì wù ú lágbára Ọlọ́run mo mọ̀ pé ló kọ rẹ̀ náà yóò tún sọ pé Dókítà Ọlámídé ibi gíga kan tó ń bẹ tí mo fẹ́ mú ọ dé kóṣù yóò tó parí yóò sì mú mi débẹ̀. Ẹ̀yin náà ń kọ́. Ní nọ́mbà àkọ́kọ́ òun ìgbẹ̀yìn lọ́lọ́run ọba mi, òun lákọ̀ọ́kọ́ pé òun náà látún pé gbẹ̀yìn Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀ kò sẹ́lòmí. Ǹlẹ́ o ní new beginning lọ́lọ́run ọba mi, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo Ọlọ́run ọba mi, ìwọ lèmi máa fi bà mí fún lónìí. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń ẹ sì kó kalẹ̀, ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ á bọ́ sí abala kejì. Abala wo là ń lọ? Ẹ̀yin náà ti mọ̀ pa bolójú ọjà ńlá ṣe bẹ́ẹ̀ tá à ń lọ báyìí. Ẹ bá ń kíjọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ bá ń kí ẹ Mr Sulaiman tí gbogbo èèyàn mọ̀ sí Mr Su. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má gbàgbé o láti bá ń kí gbogbo àwọn ikọ̀ Ṣọwọ́nyá pátápátá. Àánú Olúwapọ̀ ńbẹ̀ńbẹ̀, bẹ́ẹ̀ ni Adépéjú ní ńbẹ̀ńbẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má gbàgbé Táyé Lolú Ọláníyàn. Dókítà Ọlámídé, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Lórí Ṣọwọ́nyá làwà, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, Ṣọwọ́nyá, óyá o, Ṣọwọ́nyá, jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ṣọwọ́nyá.
Ó pọ̀.
Ṣọwọ́nyá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́nyá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́nyá.
Ṣọwọ́nyá.
Miss Kòkẹ́lẹ́ tótótó ní mímí jọjọ, Miss Kòkẹ́lẹ́ tótótó.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ torí Ọlọ́run máa wo Kaftan TV, wọ́n gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ayáwáyáwáyáwáyá. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ló máa lágbára, mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gba skiyaski skiyaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní skunkẹ́ tó tó fìrìgìdì fín.
Aláwọ̀ bá mi lọ́mọ ṣe abẹ́. Ṣé nígbà táwa lójú ọjà tá a fi padà dé, àwọn èèyàn ti ń pè mí, wọ́n ní dókítà, mo ní ọlọ́kọ rẹ̀ nǹkan, mo ní ọkọ mi má gbàgbó lọ́mọ ni.
N tún ní nẹ́ẹ̀nù.
Àgbo mélòó mo máa ń gbé wá? Mo ti gbàgbó lọ fún ààrẹ Muhammadu Buhari. Ẹ pọ̀, ó yá, kí ló wà ń bẹ̀? Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ àbọ̀ sábàlá gbé yẹ̀wò ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tòótòtò ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fi. Ẹ wò ó lónìí, mo wọnú ibú lọ. Èmi ẹ máa sọ fún yín pé Dókítà Ọlámídé kú ò lórí ẹ̀, àgbá àràgbá èdè tó ń pe kíni o, tó perégedé, tó ń felégédé èdè kọ́mọlédè, kí gbogbo kédèkédè bá a lè mọ̀ pé iṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké perégedé ara bàbá àwọn èdè àpà. Èmi tí mo sọ̀rọ̀ táwọn èèyàn wò ṣùṣù tí wọ́n ní Dókítà Ọlámídé, mo ní yìnyín wọ́n láwọn olóògùn, mo lémi náà lọ́rọ̀ ta mo gbé wá lónìí. Mo wọnú ibú lọ, mo bá Olúwẹ̀rí àtọkọ rẹ̀ nísàlẹ̀ odò. Mo ní, "Olúwẹ̀rí, mo fẹ́ mú ọ lọ sókè odò." Ọkọ rẹ̀ nílá, ó ní kò ṣeé ṣe. Mo wá bọ́kọ Olúwẹ̀rí jà, mo dọ́kọ Olúwẹ̀rí. Ọkọ Olúwẹ̀rí ní bọ́bọ́ wá jẹ́ bẹ́ẹ̀, àtòun àtolúwẹ̀rí làwọn ọjọ́ wọ́ọ̀kì mọ́ ní ọ̀hún. Má jẹ́ wọn ó wò pé mo gbé omi wá sínú iléeṣẹ́ Kaftan. Olúwẹ̀rí nìkan ni ọjọ́ ń gbé lọ. Táwọn ní nílé agbára fún tòní, àwọn náà ni arábìnrin. Ṣé mi àkọ́ èmi ti máa sọ fún yín pé ẹ má sọ pé ìyáàfin mọ́, ẹ má sọ pé ìyáàfin ọ̀ correct o, kò correction, kò corrected. Ẹ wo, kò sáà kọ̀ kọ̀ ntọ́ bá ti wù tí ọba ti kọ̀ kọ̀ọ̀kan kankan náà nù. Ìyáàfin, ṣé kí n dákọ̀ wọn? Arábìnrin Favour Ọ̀dẹ́yẹmí tí wọ́n ń gbọ́, Daddy favour mi, Ọlọ́run favour mi, Jésù favour mi, èmi ló favour. Ẹ dákun, bá mi kí gbogbo àwọn ará ilé ọjà ẹ.
Gbogbo ilé, a kí yín o, ẹ káàsán, kú dédé wòyí o.
Ẹ bá mi dá ọkọ yín fún wọn ní lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni arábìnrin Adébọ́lá Favour Ọ̀dẹ́yẹmí.
Ṣe rí bẹ́ẹ̀ bá tiẹ̀ pera yín ní Adébọ́lá tẹ́lẹ̀, ẹ ń bá rí tẹ́ ẹ kúnlé tẹ́ ẹ kọ́nà báyìí, ó ti mọ̀ pé ẹ dé Bọ́lá ni. Ẹ̀ẹ̀kejì, bẹ́ẹ̀ bá tún wá pera yín ní Favour náà, ẹ ń bá ti rí yẹn mọ̀ pé Ọlọ́run dìídì favour yín ni, Ọlọ́run wò yín sùnsùn, ó favour yín. Kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe?
Iṣẹ́ tèmi ń ṣe pọ̀ o.
Ọ̀nà kan wọ́jà.
Ah, ọ̀nà kan ò gbúdọ̀ wọjà báyìí.
Ní tàbújá kọ́, ó lọ́jà kan lábújá, ọ̀nà kan péré lọ́wọ́ rẹ̀.
Ọjà èwo nìyẹn o?
Mo débẹ̀ lábújá, géètì ni yòókù nǹkan.
Ó máa ní lẹ́yìn kùlé.
Ọ̀dà, ẹ máa sọ kí n máa pè ní.
À ń ralé, à ń talé.
Òdè ní.
À ń ṣeré ìtàgé.
Òdì méjì.
Aṣaralóge.
Òdì mẹ́ta.
A tún máa ń ta oúnjẹ.
Tọ́ mò ń bọ̀ kí n tó lọ, ẹ jẹ́ kí n lọ sókè lọ́nà. Mo ń lọ, mò ń bọ̀, mi ò tí ì dé. Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ó lágbára jù sẹ́. Ẹ wo, ẹ jẹ́ àtẹ̀wájú ní ràbáàjì gan. Mámì Ọ̀dẹ́yẹmí, tí n bá wò ó dáadáa, ẹ bẹ́ẹ̀ ti kúnlé tẹ́ ẹ kọ́nà tí ojú ń dán gbìnrín báyìí nísìnyí, ẹlẹ́ǹta oúnjẹ, irú oúnjẹ wo gan lẹ̀ ń ta?
Àwọn oúnjẹ tí a ti sè.
Raw, tó ń pè ní raw food.
And cereals. Èmi ní cornflakes, èmi ní Golden, àwọn kan báyẹn.
Lẹ máa ń tà.
A máa ń tà wọn pẹ̀lú àwọn gàrí Ìjẹ̀bú.
Gbogbo ẹ̀ àti gàrí Ìbàdàn.
Àti bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ má bínú o, ẹ má bínú o, ẹ jẹ́ ń béèrè ìbéèrè. Ṣé àìkàwé ló jẹ́ kẹ́ ẹ yanrú iṣẹ́ òun láàyò ní àbíbò? Kò yé mi.
Ah, kò kí ń ṣe bẹ́ẹ̀ o. Èmi tẹ̀ ń wò yìí, mo study estate management ní school.
Irọ́ o, estate management?
Bẹ́ẹ̀ni.
Fásitì kọ́nù?
Bẹ́ẹ̀ni.
Ẹ kàwé fásitì?
Mo serve.
Ẹ sìn rúùlù.
Mo sì.
Ẹ sì tún wá ń.
Ah. Èmi ń ṣe nítorí pé èmi ò ríra mi bí ẹni tí ó ṣetán àti máa dúró de iṣẹ́ ọ́fíìsì, iṣẹ́ ìjọba.
Ìjọba.
So ìgbà tí mo ti wà nílé ẹ̀kọ́ ni mo ti máa ń wá iṣẹ́ kan kọ́ mọ́ra wọn. So ìgbà tí mo ṣe tán, nígbà tí mò ń sin ìlú, mo tún wá ní láti lọ ṣe upgrade ní makeup.
Ẹ tún kọ́ make up?
Mo tún kọ́ mọ́ iṣẹ́. Mo dẹ̀ tún máa ń ṣiṣẹ́ theatre.
Ká ṣe eré orí ìtàgé.
Bẹ́ẹ̀ni, mo máa ń ṣe. So ìgbà tí mo dẹ̀ ti ń ṣe yẹn, mo ti wá máa tí má ti rí iye báyìí, màá rajà, màá máa káàkiri, màá máa gbé kiri ní àwọn ọ́fíìsì ibi tí mo ti ń sìn.
Ìrúùlù, ẹ má bínú, ńgbà tẹ́ ń sìn rúùlù lọ́wọ́, ẹ wọ̀nba owó tẹ́ ẹ bá rí wọn, ẹ wà lọ fẹ́ ra ọjà, ẹ máa wá gbé káàkiri àwọn Ọ́fíìsì.
Bẹ́ẹ̀ni. ọ́fíìsì. Bẹ́ẹ̀ni.
Ojú ò sì tì yín?
Ìgbà tọ́gá mi bá ní pé, "Ah, ṣé ẹ kó máa gbọ́jà kiri ní kíní?" Màá ní pé, "Ah, Ọ̀gá, tí n bá wá tí mo tọrọ 500 lọ́wọ́ yín lónìí tẹ́ fún mi, ọ̀la tí n bá tún padà wá, ṣé máa fún mi? Ó better kẹ́ ẹ ra nǹkan tí mò ń tà Bẹ́ẹ̀ ni, kó láṣẹ jẹun.
lọ́wọ́ mi. Àbí ẹ jẹ́ n tètè béèrè ìbéèrè yìí kó tó di wípé ọ̀sà lọ́lọ́ nínú mi. Ẹ màámi Ọ̀dẹ́yẹmí, tí pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ kà á lẹ̀ yìí, tọkùnrin kan bá kàn wò yín ṣùṣùṣù pé kẹ́ ẹ ṣe full housewife, bó ni ó ti rí lára yín?
Ah, kò lè work o.
Ah, ṣé kò lè work ni? Kì í ṣe pé Kò lè ṣiṣẹ́ rárá?
Kò lè work. Kò lè work.
Kí ló ṣẹlẹ̀? Ebi full housewife, àbí ebi kẹ́ máa gbádùn ni.
Ah, ìgbádùn kan nìyẹn o, ẹni yẹn ti ń kú díẹ̀díẹ̀ o.
Ẹ bá ẹ tún yín òun.
Kò ń ṣe ìgbádùn. Kí là ń gbá pé àkànjókòó, èèyàn kò wà idle, ó wà useless, tó wà láyé òde wà useless.
Ó wà láyé, ó use, ìyẹn ni pé ó ti kú ńgbà tó wà láàyè Lẹ́ka sí.
Bẹ́ẹ̀ni. Ọpọlọ gan máa kò rí nǹkan tó ń challenge ẹ̀. Kò di dandan kéèyàn máa lọ sọ́fíìsì. O lè máa even kó wà nínú ilé, o sì lè máa ṣiṣẹ́, o lè máa ta ọjà. Mo lè má jáde nínú ilé, mo wà lórí tí mò ń tẹ fóònù, mò ń gbé àwọn ọjà mi sí orí
lórí ẹ̀rọ ayélujára.
So bí mi ò jáde, àwọn èèyàn ń bọ̀ wá ra ọjà lọ́wọ́ mi nílé. Àwọn Ọlọ́run ẹ̀ wọ́n dẹ̀ ti máyé dẹ̀rọ̀ pẹ̀lú dispatch rider, wọ́n á wálé, wọ́n á wá gbà.
Wọ́n á wá gbà á.
Wọ́n á dẹ̀ lọ fún ẹni náà. Mi ní ìdá tí mẹ́ni náà, mi ní ìdá tí rẹ́ni náà sójú mi.
Sójú.
So wàá kàn wá lé, wàá jókòó ń ṣe madam, á máa tóbi bí.
Ẹ èmi kàn wò pé ẹ mọ̀ bóyá ọkọ yín kàn ti lówó àbí.
Ọkọ mi lówó, owó ọkọ mi yàtọ̀ sówó mi. Bẹ́ẹ̀ ni, fine, owó mi, owó ẹ̀, owó mi ni, but at the same time mo nídìí owó ti tèmi. Kò nídìí pé mo máa fẹ́ fún àwọn èèyàn mi àbí mo fẹ́ ràn èèyàn nìkan lọ́wọ́, màá máa dúró de daddy wa kan tó tún dé. Ọlọ́run má tiẹ̀ jẹ́ kí èèyàn kọ́kọ́ mi kọ̀ tiẹ̀ ní pé òun tiẹ̀ nídìí bíi mílíọ̀nù 2 àbí 3 kó kàn fi sáré ṣe nǹkan kọ̀ọ̀kan, kí èèyàn má tiẹ̀, ah, ok, gba 500 o, gba 800 o.
Ẹ dákun, ẹ má bínú, bẹ́yìn tí ń ronú yìí, ìrònú yìí fẹ́ yàtọ̀ bákan bákan o.
Ẹ má bínú gbà náà, but nǹkan tèmi kàn feel pé bó ṣe yẹ kí gbogbo ká máa ṣe rò ó nìyẹn.
obìnrin ó rí nìyẹn.
Owó àwa náà nídìí àti ní owó títí wa wà lé lẹ́nu ọ̀rọ̀.
Èmi wò pé ńgbà tẹ fine bí eléyìí, ẹ ṣó nílò, èmi rò pé ẹ lè get owó látọ̀dọ̀ àwọn àbí.
Ṣé gbogbo ìgbà wá ni àwọn náà ó máa sún wọn? Ẹ tẹ́ bá gbowó lọ́wọ́ ẹ̀ lé ní ẹgbàá lọ́la, ó máa díjọ́ kan táwọn náà máa fẹ́ nídìí. Kí wá ní ìwúlò yín? Kí ni ìwúlò yín?
pé Obìnrin tí ò ṣiṣẹ́, kí ni ìwúlò ẹ̀?
Kí ni ìwúlò ẹ̀?
Màmí Ọ̀dẹ́yẹmí, ẹ tún jẹ́ ń béèrè ìbéèrè yìí. Ẹ ti sọ̀rọ̀ tó ṣe kìíní kan, ẹ wá jẹ́ ń béèrè torí àwọn aráalé ó pè o, wọ́n sì béèrè. Ẹ wá jẹ́ ń béèrè ìbéèrè lọ́wọ́ yín. Sẹ́yìn ò rò wípé ẹ àbí kí n tó lọ bẹ̀ wọ́n, nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, tẹ́ ẹ̀ ń gbé káàkiri gbé káàkiri, nígbà mo pè yín gan tá a jọ ń sọ̀rọ̀, ẹ tún sọ kinní kan ní ẹ dókítà Ọlámídé, èmi á máa gbé ọjà mi káàkiri ni, èmi ò kàn láìkí kéèyàn jókòó ṣọ́ọ̀bù kan, wọ́n bá dàbí ẹni pé torí káwọn yẹn kàn lè bá mi ní kí lè bó o lẹ ti rí yín wù sí i.
Èmi tí mo bá jí láàárọ̀, bí mo ṣe máa pa owó ló ń bá mi ni mò ń rò. Ibi tí mo bá ń lọ, ibi mo ti wà nínú ọkọ̀ rí tí òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀, tí mo sì rí obìnrin kan aláboyún, kò sí ní umbrella lọ́wọ́. Mo sì ní umbrella lọ́wọ́, mo dẹ̀ tọ umbrella mi fún, mo dẹ̀ bọ́ sábẹ́ bíríìjì nígbà tó jó sì dà, mo sì kó sí, mo sì bọ́ta.
Business.
Tí mo ṣe máa make owó ló bá mi.
Ló bá yín ti
So anywhere tí mo bá ń lọ, mo máa ń gbọ́jà mi dání, bó jẹ́ earring ni o, anything mo ṣáà lè ta, bó jẹ́ perfume, kí n ṣáà lè mú nǹkan dání. Mo pé tí mo ṣáà ń bọ̀, mo ń padà bọ̀ nílé, mo make owó, máa bí àìlú ló pa lé ni.
Ọ̀dà, ẹ jẹ́ n tún béèrè ìbéèrè yìí. Nígbà tẹ́ wá ní ẹ ń ṣiṣẹ́ báyìí nísìnyí, ṣé ọkọ yín ọ̀wá máa bínú àbí kò yé mi?
Ọlọ́run bá ń bùkún ọkọ mi.
Àmín.
Ọkọ mi mo fẹ́. Mi ì fẹ́ ọkọ ẹlòmíì, ọkọ mi mo fẹ́.
Ẹ sọ̀tún mọ́ ẹ.
Ah, ṣé ẹ rí ọkọ mi tí mo ṣe wà ń bì, àwọn nọ́mbà mi tún tọ́jú àwọn ọmọ ilé.
Ń bẹ́ẹ̀ ti wà ní àhín?
Bẹ́ẹ̀ni.
Ọkọ yín ní ń tọ́jú ọmọ ńlé?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọkùnrin, ǹjẹ́ ọ̀tán yín?
Wọ́n níṣẹ́ ọwọ́ o, wọ́n níṣẹ́ tó ń ṣe o, kò ṣe pé wọn ò níṣẹ́ tiwọn o.
Ẹ má bí tọkọ yín gbọ́ Yorùbá?
Ọmọ Ifẹ̀ lọ ọkọ mi.
Ọmọ Ifẹ̀ òye. Ẹ sọ fọ́kọ yín pé yóò wà sórí ètò yìí.
Kò sí ṣòro.
Ẹ sọ fún pé yóò wà sórí ètò yìí. Ẹ̀yin ọkùnrin, ṣe ẹ̀ ń rí o? Ọ̀dà, ẹ tẹ̀ wájú.
Ọkọ mi, nígbà tí mo bẹ̀rẹ̀ business gàrí mi, ìgbà yẹn àti ẹ̀ tí màá bímọ, àwọn ló máa bá mi seal gàrí Ìjẹ̀bú.
Káyàbá.
A ní sealer, àwọn náà máa seal ẹ̀, èmi á lọ kiri ẹ̀.
Ẹ̀yin á lọ kiri ẹ̀.
Màá gbé lọ sáwọn offices.
Ìgbà tí mò ń ta èmi ní yẹtí àti kinní tí a ní cubicle kékeré kan tá a máa ń kó sí.
kékeré kan tẹ́ ń Kó gbogbo ẹ̀ sí.
Àwọn ọ̀nà máa bá mi sọ fún àwọn girls, "Ah, lady, look at this nice earring, ó máa fine létí ẹ̀." Èmi dẹ̀ máa ṣe kí ni, máa wo, máa look away, wọ́n á dẹ̀ pawó lọ́wọ́
Ẹ̀yin ò look away tí.
Wọ́n á dẹ̀ bá mi pawó.
Ẹ ní ọpọlọ business, ẹ ní kankan ṣe mo èmi náà ti wá, mo ti wá design machine kan níbi tí mo wà yìí. Ẹ̀yin ará ilé, ẹ má bínú o. I want to insulted of the insulter. Mo design machine kan, mo wá ní kó fi wo gbogbo ohun tí ń bẹ lọ́pọlọ yín. Mo wá rí i pé eléyìí tọkọ yín kan, tọkọ yín kó ń bẹ̀ 47 ni, ìyókù business ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀dà màmí Ọ̀dẹ́yẹmí, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí. Ẹ bó o lẹ ṣe rí àwọn obìnrin ẹgbẹ́ yín sí nígbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ iléèwé ńgbà yẹn? Ojú wo lẹ wá fi ń wò wọ́n báyìí, àwọn tẹ́ ẹ jọ jẹ́gbẹ́? Àti pé ojú wo, kí ni àfojúsùn yín gbà tẹ́ kọ́kọ́ wà léwe? Kí wàá làfojúsùn yín báyìí?
Ìgbà tí mo wà léwe, nǹkan tèmi rò ní wípé, ah, tá bá ti parí school, everything kàn máa fall in place. Wàá dẹ̀ máa ṣe fíìmù ẹ lọ, wàá dẹ̀ máa ṣe estate ẹ lọ, wàá dẹ̀ máa mọ̀ in a big way,
Everything will just fall in place, will just be doing everything.
In fact, adulthood yóò shock me, man. Torí mi last born ni mí, mo ní àwọn ẹ̀gbọ́n 17 níwájú.
Ẹ má bínú, èmi àti ń jọ wà lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ last month tún lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ continue of the continuation.
So, Gbà táwọn responsibilities wọn á ń ṣe báyìí, tí life náà dẹ̀ ń shock mi, tèmi náà ń ṣe báyìí, ah, mo dẹ̀ ń dọ̀jà dẹ̀, ó dẹ̀ ń wá mi, mo dẹ̀ ń dọ̀jà, mo wá ní pé, ah, kí ló dé? Kí la gbé, kí lè ń jẹ? Adulthood ti sú èmi o. Ẹ jẹ́ kí n máa ṣe last born mi jẹ́jẹ́ níbi tí mo wà.
Bóyá kí n padà séwé o.
Ẹ wò, kí n padà séwé ló máa pay mi o. But right now, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, reality.com la wà báyìí nísìnyí. Mo ti mọ̀ wípé ewé ò ṣe padà sí, so a gbọ́dọ̀ forge ahead ni, so.
Ẹ̀dà, ẹ jẹ́ kí n wá béèrè ìbéèrè n wèé tí ì béèrè lọ́wọ́ àlejò mi kankan rí láti ìgbà wọn ti ń wá. Nígbà tẹ́ wà léwe, tẹ́ bá béèrè owó lọ́wọ́ àwọn òbí yín, tí wọn ò bá tètè fún yín, ẹ máa pè é àbí ẹ mọ bó ṣe máa ń rí. Bó lẹ ṣe wá ráwọ̀ òbí yín sí báyìí nígbà tẹ́yìn náà ti ń ṣiṣẹ́ yìí, kí lẹ lè sọ fáwọn òbí yín?
Ah, mo dúpẹ́ o. Ah.
Ẹ rí i pé kò yí sí.
In fact, mo dúpẹ́. Captain Ashimolowo, ẹ ṣé o. Grace Ashimolowo, ẹ ṣé o, mo dúpẹ́ o. Torí, ah, ó ní incident kan tó ṣẹlẹ̀ láàrin mi àti bàbá mi. Mo fẹ́ gba owó lọ́wọ́ wọn. Mo wá sọ wọn pé, ẹ daddy ẹ ò mọ̀jọ́wọ́ lọ, ó mọ̀jọ́. Mo wá wà ní sitting room, mo mọ̀ pọ́n ń gbọ́ máa pé, ah, ṣé kò dáa kéèyàn má tiẹ̀ ní bàbá láyé báyìí nísìn? Torí téèyàn ò bá ní bàbá, èèyàn á lè tètè ríyàn tó máa ràn lọ́wọ́. Àwọn èèyàn ò ní máa fojú pé àṣebọ́n máa ṣímọ lówó ni ẹ́. Kí wá ní kí ni ìwúlò pé mo tiẹ̀ wá ní bàbá báyìí nísìn? Wọn tiẹ̀ ní mọ̀ pé ìyà lèèyàn ń jẹ wọn tẹ. Mò ń sọ ọ̀rọ̀ yẹn, bàbá mi Wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́. Wọ́n ń gbọ́.
Gbà tó yá, wọ́n wá pè mí, mo wá ń ṣe wọ́n wá rán mọ́mì mi sí mi pé, ẹ èló ló wá fẹ́, èló ló ń béèrè?
Ẹ ṣe kọ́ńtà kọ́ńtà.
1,000 mo fẹ́ tọrọ tẹ́lẹ̀. Èmi náà á fi yẹn máa pẹ́ 5,000 náà ni mo kúkú nídìí pé kínní. Wọ́n wá ṣáàgbà ṣáàgbà.
Wọ́n bá fún yín.
Mi ò mọ̀ pé, ah, mo ń gbàdọ̀ ọkọ wọn mi má ṣe bẹ́ẹ̀ fún mi.
pé Ọ̀dà, ẹ tún bá ń dúpẹ́ lọ́wọ́ daddy àti mummy lẹ́ẹ̀kan sí i.
Captain Ashimolowo, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé kú tọ́jú mi. Ìyá mi, ìyá Ṣadé, ìyá Ìbò, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, ẹ kú ìtọ́jú Mo mọ̀ọ́rẹ́.
Ẹ ṣé kú ìtọ́jú mi o.
Ọ̀dà, ẹ mọ̀ pé ẹ̀rín làwọn máa ń rí lórí ètò Ṣọwọ́nyá. Ẹ jẹ́ wá béèrè ìbéèrè kí ó tó di pé mo ní kẹ́ ẹ gbà wọn tẹ́ ẹ jọ jẹ́ bí àtàwọn tó ń bẹ nísàlẹ̀, kẹ́ ẹ gbà wọ́n mọ̀ràn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, kí lẹ lè sọ fún àwọn obìnrin tẹ́ ẹ jọ wà ní age mate nírọ̀, tó yẹ pé àwọn náà ti wà nílé ọkọ, ṣùgbọ́n tọkọ wọn sọ pé full housewife? Kì í ṣàwọn ni wọ́n fẹ́ bẹ́ẹ̀ o, àmọ́ ọkọ wọn ló sọ pé full housewife. Kí lẹ lè sọ fún wọn?
Ẹ ṣé. Èmi tí mo máa sọ fún àwọn ẹgbẹ́ mi ní òde ìsìn ni wípé tí ọkọ yín bá insist pé full housewife ní kẹ́ ẹ jẹ́, ẹ̀yin náà ẹ gbà bẹ́ẹ̀ o, but with a condition pé at least ó kéré jọ máa fún yín ní bíi ₦500,000 Lóṣù.
lóṣù.
Torí pípé bí mo ṣe wà yìí, ẹ tó bá ní kí n jókòó sílé, kí n má ṣe nǹkan kan tí mo máa wà tasking or challenging, tó máa tẹ̀ jẹ́ kọ́pọlọ mi function, ẹni tó bá máa ṣerú nǹkan báyẹn fún mi, ìkà ló ṣe fún mi.
tó máa jẹ́ kọ́pọlọ yín ó-
Tó bá dẹ̀ insist pé Mo gbúdọ̀ ṣe, kò sí màá fara mọ́, ṣùgbọ́n ó kéré jù ₦500,000.
Ó sì gbọ́dọ̀ sanwó ìkà. Ó gbọ́dọ̀ wọlé.
Ó máa gbúdọ̀ wọlé.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìyún tẹ́ ti sọ ọ́ndà ẹni tó bá ní kẹ́yìn òjókòó má ṣiṣẹ́, ìkà ló ṣe fún tọ̀hún. Ah, Ọlọ́run máa ṣe. Ẹ̀yin obìnrin ṣe ń gbọ́ báyìí, gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ, I want to be, ẹ wọ́n máa sọwọ́ báyìí sí ẹ, and they know how to demand. They can demand.
Of course now.
They can demand ṣá. Ọlọ́run ti mú yín, obìnrin rè wáyé pọ́kùnrin mo bá gbọ́ tó bá sọ gbogbo eléyìí, sọ ẹ àwọn ọkùnrin yẹn wọ́n máa ń fẹ́ dodge responsibility wọn.
Ìyẹn wà ní kọkùnrin máa láhùn náà.
Mi ò sọ pé lẹ́mi sọ pé aláwọ̀ èwo ni kinní kan ní ìsìn.
Wá ní.
Ọ̀dà mami, ẹ jẹ́ kí n fi orúkọ bàbá Aṣímọlówó kí n fi pè yín, àmọ́ ẹ má jẹ́ kọ́kọ́ yín ọgbọ́ o, torí wọ́n lè gbé mi lọ ara bí o. Ẹ jẹ́ kí n fi pè yín, mami Ọ̀dẹ́yẹmí, ẹ jẹ́ n ṣe báyìí, ẹ bá mi gba àwọn ọ̀dọ́ níyànjú nípa iṣẹ́ ọwọ́. Ṣíṣe ọwọ́ dáa? Nígbà tẹ́ ń ṣiṣẹ́ yìí, kí lẹ rí sí i? Ẹ fi ohun tẹ́ ẹ rí gẹ́gẹ́ bí experience tẹ́ ẹ rí, ìrírí yín, ẹ fi gbà wọ́n nímọ̀ràn, àwọn tó wò pé life after school is wonderful, is sweet.
Ok, ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan tí mo fẹ́ sọ fún àwọn ọ̀dọ́ ìsinyìí ni wípé iṣẹ́ ọwọ́ ó ń la ni o, ó dẹ̀ ń gbà ni, kò dẹ̀ ní jẹ́ kí ojú kó tì yín, nítorí pé a lot of places tí mo ti bá ara mi, on a good day, certificate mi lè má gbé mi débẹ̀.
Oh God mercy.
Most likely, in fact, kò lè gbé mi débẹ̀.
Kárí pé certificate yìí ni kò lè gbé yín débi tẹ́ ẹ wà yìí náà, torí pé mo mọ̀ pé ọ̀yà, ẹ continue.
Bẹ́ẹ̀ni. Torí so, but skill can never be over exaggerated or overemphasized. You just have to acquire the skills. Ọ̀rẹ́ mi tó wà lókè òkun ń sọ fún mi pé, "Ah, Favour, tó bá wá sí, tó bá lè débí báyìí, in fact, àwọn tó ń ṣiṣẹ́ lọ́fíìsì wọn pa ìlàjì owó tí àwọn ń pa, pé because kí wọ́n tún fi òun ṣakọ lórí owó òun, kí wọ́n wá bóun di irun, wọ́n tún fi òun ṣakọ lórí owó òun tóun fẹ́ san, kẹ́ bá lè mọ ibi tí iṣẹ́ ọwọ́ dára dé.
Lásán. Wọ́n tún fi Àbá. Iṣẹ́ ọwọ́.
Tí mo ṣe ń sọ fún ṣẹ́rí kínní tí mo wọ̀ sórí mi, mo post ẹ̀, kò tí ẹ̀ ń ṣaṣọkè mo fi ṣe yẹn, mo kàn post àwọn new designs tí mo ṣe, tí mo embellish, and ẹnìkan mi ò rí rí, ó dúdú pupa ni, mo ti máa ń ṣe àwọn nǹkan fún un náà bí ẹ̀ẹ̀mejì mo ti ṣe nǹkan fún un. Tailor ẹ̀ náà ní Nàìjíríà ló introduce mi sí. Ó dẹ̀ pé ah, mo rí àwọn nǹkan tí mo post, pé òun fẹ́ ká ṣe business, kò tí ì dé ọ̀dọ̀ àwọn ní US, kò tí ì dé design yìí, kò tí ì dọ́dọ̀ àwọn, pé òun dẹ̀ fẹ́ jẹ́ the first person to bring it in, pé kí n bóun ṣe wọ́n, kí n send ẹ̀, pé òun ò mind láti foot the bill and what have you, let's just partner, kí n kóun, kí n send ẹ̀ sóhun so that wọ́n á tètè.
Tó máa ṣe.
Ọjọ́ Sunday, tẹ́ bá rí picture tó send sí mi, bó ṣe lò ó, ó ṣe fídíò, ó post ẹ̀, òun fẹ́ tún tà náà ni o.
Ó fẹ́ tún tà.
Ó fẹ́ tún tà lọ́hùn ni.
Abẹ́rẹ́ Ọlọ́run.
So you can imagine, skill can never be underestimated because anywhere ẹ máa wà relevant. Èmi dẹ̀ ní mi ò dúró sójú kan, mi ò kọ́ iṣẹ́ ẹyọ kan pé iṣẹ́ tẹ́lọ̀ nìkan mo wá jókòó sí wa. Gbogbo iṣẹ́ tọ́wọ́ mi bá ti bà ní Mo ń ṣe o.
Ṣíṣe ni.
Oníṣẹ́ kan tí mo fẹ́ lọ kọ́ nísìn, owó ló dé mi mọ́lẹ̀.
Ẹ má bínú o, bẹ́ẹ̀ ti rí gbàmùgbàmù yìí.
Mo ń kọ́ṣẹ́ sí. Ah, ẹ fi Ẹ fi yẹn lẹ̀.
Ẹ kọ́ṣẹ́.
Ṣé mo ṣe
Ẹ wàá gbọ̀gà, ọ̀gá màmá control yìí.
Ah, ẹ gbà mí, who ọ̀gá help? Who ọ̀gá help?
Mrs. Mami.
Ṣé Mrs. Who ìyẹ wọ́n fi gbowó báńkì ní, ẹ dákun.
Ṣe ẹ gbọ́ báyìí? Ẹ ṣeun, mo dúpẹ́ dúpẹ́ tẹ́ ẹ tiẹ̀ bá mi. Ah, Ọlọ́run ọba, ẹ wò, ẹ jẹ́ àṣẹ báyìí, àwọn èèyàn ó ti fẹ́ mọ̀ pé ẹ torí ẹ jẹ́ àdókè lọ́hùn. Tá a bá padà dé, ẹ wà bá mi gba àwọn òbí tí wọ́n fẹ́ kí ọmọ wọn kán kọ́ṣẹ́ tó yẹ pé iṣẹ́ dókítà yìí ni. Irú wa báyìí náà a ti fi tiwa ṣàkàwé, àmọ́ wọn ò ní fẹ́ gbọ́. Irú ẹ̀yin báyìí ní ìsìn wọn fẹ́ gbọ́. Ẹ jẹ́ àdókè lọ́hùn. Ẹ wo, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, Ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ah, ẹ káàbọ̀. Àkókò rèé fún yín láti máa pè wọlé. Ẹ ti mọ̀ pé tó bá ti jẹ́ pé inú kulu mọ̀ yìí la wà, ẹ má bínú, mo ti ń wojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí látàárọ̀, àmọ́ nọ́mbà tẹ́ ẹ mọ̀ pè sí náà ní ń bẹ lójú ìwòran yín o. Ẹ ò òun gangan gan nu. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ máa pè. Ọ̀pọ̀lọpọ̀ ló ti máa gbìyànjú. Mo sì mọ̀ wípé lágbára Ọlọ́run, Ọlọ́run ó fún wa ní méjì àbí mẹ́ta. Àmọ́ bó ti rí lónìí tí ojú òpó yìí tó rí bákan bákan, ọ̀dà yẹn àwọn nẹ́tíwọ̀kì yẹn gan-an, ìkan fẹ́ sá wọlé bọ̀, kò tí ì ráyè sá wọlé. Nígbà tí ẹ̀yin fúnra yín tẹ́ fi máa pè wọlé, ẹ má gbàgbé ètò Sówónyá pẹ̀lú Dókítà Ọlámídé. Ẹ̀rí ẹnìkan ti rápálá wọlé náà kó tó di wípé ẹjẹ́ àgbẹ̀ tẹ́ nìyí. Ṣọ́wọ́nyá o.
Hello, ṣé Sọ́wọ́nyá nù?
Ṣọ́wọ́nyá ni sàó ta là ń bá sọ̀rọ̀ láti bó o?
Ok, èmi ni Pásítọ̀ Israel Adéwùmí.
Láti?
Láti ìpínlẹ̀ Niger.
Láti ìpínlẹ̀ Niger, kábíyèsí bàbá.
Mo fẹ́ kí ìyá wa pé wọ́n káre. Wọ́n káre gan-an, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Torí ẹni tó ti yan gàn ni wọ́n. Tí gbogbo obìnrin bá rí báyìí, ọkàn yóò balẹ̀, ọkàn yóò balẹ̀, ọkùnrin ò ní mọ sáré ká sáré kú.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Lórúkọ Jésù, Ọlọ́run wà pẹ̀lú wọn.
Àmín o.
Wọ́n mọ tẹ̀síwájú.
Àmín o.
Ọbẹ̀ yóò dúró tì wọ́n.
Àmín o.
Mo gba gbogbo àwọn obìnrin náà lọ́yànjú wípé kán mọ ti tìyá wa yìí ṣàríkọ́gbọ́n. Kán mọ ti ṣàríkọ́gbọ́n.
Ẹ ṣeun.
Èyí mo kàwé kò kàn án, mo lọ léèwé ò kàn án. Ọlọ́run ọba yóò mọ tẹ̀síwájú ní ayé yín.
Àmín o.
Business yóò mọ lọ sókè.
Àmín o.
Ẹ dé òkè òkun lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Ọ̀yá bàbá mi, ẹ mú béèrè kan, Pásítọ̀ Israel sà, láti béèrè kínní sí kẹwàá. Ah, bàbá sálọ mi láìkẹ́ Pásítọ̀ Israel láti ìpínlẹ̀ Niger, ó sì yẹ kẹ́ ẹ mú béèrè kan. Ìbéèrè 10 ní bẹ́ẹ̀ ń bì kẹ́ ẹ jẹ̀bùn. Màmá Ọ̀dẹ́yẹmí ti kẹ́bùn lẹ̀, ẹ̀bùn tí wọ́n kó lẹ̀ pọ̀ ọ̀yà, kódà ìyàwó yín yọ jẹ̀bù yẹring, bí ó sì jẹ̀bù yẹring eléyìí tí ń bẹ lórí wọn yìí, ó lè jẹ́, kò sí wàhálà. Nígbà tí mò ń ṣe bẹ́ẹ̀, tí mò ń sọ̀rọ̀ ń lọ́wọ́, wọ́n ra pala, wọ́n rí wọlé. Ẹ jẹ́ ń béèrè béèrè yìí, tàbí kí n kúkú sọ pé kẹ́ ẹ kọ́kọ́ bá mi gba àwọn òbí nímọ̀ràn. Ẹ bá mi gba àwọn òbí tó yẹ pé iṣẹ́ ni wọ́n fẹ́ kí ẹ má bínú, èrò pọ̀ ńbẹ̀. Ẹ lóò ṣọwọ́ ń ya.
Ìbéèrè wo lẹ ní kí n mú? Ìbéèrè kẹta.
Ẹ mú béèrè kẹta, number 3. Ẹ parí òwe yìí sà. Àkùfì ní ti dáàṣì nítorí ìgbín.
Ṣé ń gbọ́?
Àkùfì ní ti dash nítorí ìgbín dash. Ẹ parí ẹ̀ sà.
Dash. Dash ní kíni?
Àkùfì ní ti dash nítorí ìgbín.
Ok, akòfin ní. Akòfin ní pé láti rí ìgbín mú.
Ó yá, ẹ ṣe chòkòchòkò chòǹchò fúnra yín kẹjọ. Alágara kan ẹgbọ́n o, Yorùbá òwe ni nílẹ̀ Yorùbá. Yorùbá ní àkùfì ní tàṣà nítorí ìgbín, ìgbín kì í ṣe oúnjẹ yẹkẹyẹ. Àkùfì ní tàṣà nítorí yọkàn kú ní bùú, kò sí ní tí ó ṣe fún ìgbín, ò ṣe oúnjẹ yẹkẹyẹ. Dókítà Ọlámídé, Àrẹ̀mọ Jésù ó akọ́wéko rẹ́pìsẹ́ńtà mò ń jẹ́ oníjọba òfìjọba kingdom ẹ̀ẹ́ ààrẹ mẹ̀kúnnù káfàtà, ẹ má pè mí padà, ẹ bá mi gba àwọn òbí nímọ̀ràn ọjà yìí.
Ah, àwọn òbí, ẹ̀yin òbí, mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ rọ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwa ọmọ yín kí á ẹ jẹ́ ká express ara wa, ẹ jẹ́ ká tètè acquire àwọn skills tí a bá fẹ́ acquire.
Àwọn iṣẹ́ tá a bá fẹ́ kọ́.
Ní Ní èwe, torí ńgbà yẹn ọpọlọ wa máa ń ṣì ó jáfáfá, ó ṣì a lot of things ló lè occupy ńgbà yẹn.
Èwe.
And when tí a lot of positive things bá wà ńbẹ̀, iṣẹ́ tí ọmọ kékeré máa fi ọ̀sẹ̀ 3 kọ́, àgbàlagbà lè foṣù 3 kọ́. Yes, so àwọn lè tètè assimilate. Kẹ́ ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Bàbá mi ò jẹ́ kí n tètè bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ ọwọ́.
Tọ, ẹ jẹ́ kí n gbé pè yìí, ó ti ń drop tẹ́lẹ̀. Hello, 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 hello.
Ẹ káàsán.
Ẹ káàsán ò, ṣọwọ́ ń yá o.
Alo.
Wọ́n ya ètò.
Yes sir, tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Nígbà tí lọ́ta jíjẹ ni.
Láti Abidjan.
Nígbà tí lọ́ta jíjẹ.
Láti Abidjan, mo ti rí nọ́mbà òun náà, +225 Abidjan ni. Ẹ dákun, ẹ bá ń dá sétò.
Bẹ́ẹ̀ni. Ẹ a ní kábàfẹ́tò náà ni.
Yes sir.
Àti ìyá wa, wọ́n fi ètò.
Ẹ ṣé o.
Ẹ ṣé sir.
Yóò máa ṣe ṣe o.
Àmín o.
Tí irú wọn bá pọ̀ ní orílẹ̀ àlàyé, ilé ayé ọmọ rọrùn fáwọn obìnrin. Ẹ̀rí báyẹn. Tí wọn ò ní mọ jóde pé kí n ká máa tẹ̀lé ọkùnrin títí náà tẹ̀lé bọ́ọ̀sẹ̀ ìdí tí wọ́n bá gbájúmọ́ sẹ́ yóò máa ṣe é ṣe fún wọn.
Abẹ́ ẹ̀rọ Àmín. Kí lẹ wá rí ṣètò Ṣọwọ́nyá? Èmi tí mo gbé wọn wá ń kọ́?
Àló?
Èmi tí mo gbé wọn wá ń kọ́?
Ẹ̀ ń jowú ni.
Mo ń jowó o.
Àti dókítà náà. Ẹ̀yin náà iṣẹ́ lẹ́yìn náà ṣe. Prógámù yín gan mo ń gbádùn ẹ̀ gan.
Ẹ̀sìn, ẹ̀sìn.
Ìròyìn aago 10 ni ó ti kankan.
Ǹjẹ́ ti gbọ́ ní gbogbo ojoojúmọ́? Ẹ ṣeun.
Yóò máa ṣe é ṣe.
Àmín. Ẹ mú béèrè kan láti béèrè kìíní sí kẹwàá. Àmín. Ẹ mú béèrè.
Ẹ fún mi ní nọ́mbà 5.
Mi ì fún yín o, ẹ mú fúnra ara yín ni o. Nọ́mbà 5 lẹ mú, ìbéèrè karùn-ún.
Àwọn nọ́mbà 5.
Àlọ́ o.
Àlọ́.
Àlọ́ o.
Àlọ́ o.
Ẹ̀hẹ́n, ọmọ ìyá mẹ́fà lọ sóde ọ̀wẹ̀, àwọn márùn padà wálé, kí ni o? Ah, látàbíjan wọ́n ní
Nǹkan ńlá ni wájú kún lójú pé.
Ọyẹ ẹ̀jú fóònù yìí lẹ̀kẹ́ ṣe ṣòkòtòkò tó ń tún. Ẹ ṣe ṣòkòtòkò tó ń tún. Ẹ ṣe ṣòkòtòkò tó ń tún o. Ẹ hello.
Wọ́n máa ṣe é ṣe bẹ́ẹ̀.
Àmì ẹ ṣe ṣòkòtòkò tó ń tún wọn gbà.
Ṣòkòtòkò tó ń tún.
Ẹ̀hẹ́. Ọmọ ìyá mẹ́fà lọ sóde ọ̀wẹ̀, àwọn márùn ni ó padà wálé. Ẹnìkan máa wò pé ah ah, mo sì fẹ́ gbà ó, mo sì fẹ́ gbà ó, kí ni ìní tí sọ nísìn. Dókítà Ọlámídé, ẹ̀hẹ́n, Màmí Ọ̀dẹ́yẹmí, ẹ já tún wò ó báyìí. Nígbà tí ẹ bẹ̀rẹ̀ níjọ́ kìíní àná, kó wá tó di wípé ẹ débi tẹ́ ẹ dé yìí, tí gbogbo èèyàn wá ń wò yín pé ah, ẹ̀yin náà jẹ́ nǹkan o, ẹ jẹ́ gbá o, ẹ jáwo o, Ọlọ́run kọ́lọ́run tó fẹ́ fọ̀ yín, ǹjẹ́ ẹlẹ́nìkan tẹ́ ẹ wò pé bí àfojúsùn àbí bí ẹni tẹ́ ẹ fẹ́ wò bí ah, this person will be my mentor, àbí ẹni mo fẹ́ pattern ayé mi bí ayé ẹ̀ ṣe rí?
Mentor. Mentor pọ̀.
Ó pọ̀.
Ṣe mọ̀ wípé mi mò ń ṣe a lot of things. So when it comes to mentor, I have a lot of them. Bí ṣe rí business mentor mi, mummy mi ni o.
Ìyá yín ni. Ẹ̀hẹ́n, mo mọ̀ náà ṣe ti rẹ́yìn ẹ̀yin ìyá tẹ̀ ń bẹ́ ń ta. Ṣé mọ̀ pé ìyá gidi ni ó bímọ gidi, ìyá abú ọmọ bú náà ni ó bí. Ẹnìkan nínú kòkò dúdú lẹ̀fọ́n funfun ti jáde, ẹ̀ ṣé bí inú kòkò ṣé kòkò lẹ́yìn ẹ continue.
Mummy mi, she's a very hard working woman.
Wow, ìbónú wọ́n fẹ́ ìbò qualify ìyá wọn, mo ń gbọ́ yín.
Ah, ṣé mo pé kò sí iṣẹ́ tí mummy mi ò lè ṣe. Igbo ni ìyá mi. So ìgbà míì wọ́n á ní pé ah, Igbo blood yẹn ló ń ṣe, ló jẹ́ kémi máa ṣe kinní, but for me, my mom, when it comes to business, she's my role model.
Ló ń ṣiṣẹ́.
When tó bá dẹ̀ jẹ́ ti eré ìtàgé and all that, àwọn tí mo ti máa ń admire from afar has always been Joke Silva.
Jọkẹ́ Silva.
Joke Silva. Then Funke Akindele is now like, because I think we are towing the same.
The same way.
Yes. In fact, ìgbà tí Funke gbé Ọmọ Ghetto jáde, mo ṣẹ̀ kúrò ní Àbújá, mo lọ sí Ìbàdàn náà, wá ẹnìkan pé, ah, ṣé mo ti wo fíìmù yẹn? Mo ní fíìmù pé, ah, ẹnìkan ń sọ English mi ń bẹ̀. Ah, ní kò yé mi pé that your English, ọmọ, that your English wey you dey speak, e get one person wey come dey speak am, Jennifer, and nǹkan tó prompt mi lọ wo movie yẹn nìyẹn, and I was like, wow, ah, Ọlọ́run bá ń fún ẹnìkan l'idea, ó ń fún 100 people l'idea o. Ẹ tó bá enter ẹni yàrá lògùn gbé.
Lògùn gbé. Ọ̀yà ọ̀yà ọ̀yà, ẹ̀sọ̀ ìbò nǹkan tó máa lọ, ẹ̀sọ̀ ìbò.
Ebe o.
Ẹ̀sọ̀ ìbò, ẹ̀sọ̀ ìbò, ẹ̀sọ̀ ìbò, ojú tì mí, ojú tì mí.
Where I stay pussy now? Where your eyes dey pussy?
My eyes is a pussy.
Where your eyes dey pussy? You are blushing. Why you blushing?
I'm not blushing, I'm blusher.
Àdúpẹ́ lọ́dọ̀ lọ, àdúpẹ́. And on this case, kó tó di pé a finalize ẹ̀, Mami Ọ̀dẹ́yẹmí Favour, mo fẹ́ kí àwọn tí ó jẹ́ ìyàwó ilé, bẹ́yìn ṣe ní orí ọ̀fẹ́ láti bọ̀wọ̀ fún ọkọ yín, tọkọ yín sì ń ràn yín lọ́wọ́ yìí, ẹ dákun, ẹ bá ń gbà wọ́n ní ṣókí ni òtọ́rí wọ́n ti ń lé wa pé a máa bọ̀ wá, ẹ bá ń gbà wọ́n mọ̀ràn ní ṣókí.
Ẹ̀yin tèmi, mo máa sọ fún yín wípé kò sí kékeré ọkùnrin o, kò sí kékeré ọkùnrin.
Kéèyàn má fojú di mí o.
Ah, ẹ má fojú di ọkùnrin o. Kò sí bọ́n ṣe lè kéré tó, wọ́n fẹ́ respect yẹn, wọn kì í fẹ́ kó dín. So since tá a dẹ̀ ti mọ̀ pé secret yẹn, a máa máa fún wọn ni, a máa máa fi respect feed wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, so that àwa náà máa lè rí tiwa ṣe.
Lọ́sàn-án, lálẹ́. Ẹ dákun, ẹ dágbére wo ni feed wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́? Ẹ fẹ́ máa kọ́ wa ń kọ̀ púpọ̀. Ẹ dágbére fáwọn aráàlú.
Gbogbo ilé, ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. I want to say thank you and I hope to.
Ẹ̀dà ẹ ti yé wa. Ẹ ṣe rí eléyìí láti ọ̀dọ̀ Nice Home Taste Restaurant.
Oh.
Wọ́n ní ká gbé e fún yín. Ẹ̀yin lẹ ní nǹkan yín o, bẹ́ẹ̀ bá ti ń lọ, ẹgbẹ́ e lọ́wọ́ tọ́. Ǹjẹ́ tí ó fi di ọjọ́ 8 lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, aláàánú àtolóore ọ̀fẹ́ lọ́lọ́run yóò kúkú ṣe bẹ́ẹ̀, yóò ṣàánú fún wa. Samuel Olúbáyọ̀ Ọlámídé apọ́nbẹ́pọ̀ rẹ́pẹ̀sẹ̀ntà tó gba skiyaski miskiyaski, olórin ẹ̀mí tó dáńtọ́, ọlọ́pọlọ tó pé tí gbogbo èèyàn ń pè ní ààrẹ mẹ̀kúnnù káfàtà, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dúró gbẹ̀ngbòrò olùdèrè ń jọ́sí. Èmi ẹ máa sọ fún yín pé òjò pátápátá pátá fẹ́wé kókò ló bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè nínú kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ah ah.
Ọmọ yìí mi kí ló yùn wẹ́ ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá bàyà sísà fún sí mi.
Títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, ẹ pàdé mi lórí Instagram, ẹ sì pàdé mi lórí Facebook, ẹ pàdé mi lórí WhatsApp. Bàbá ti wọ Facebook, ẹ̀yẹn kan wo Kaftan Television Yorùbá ní Instagram, Kaftan Television Yorùbá ní YouTube, Kaftan TV Yorùbá náà ní. Bàbá sì jẹ́ pé tèmi gangan ni 08034865342, 08034865342. Ó dàbọ̀.
Lórí Ṣọwọ́nyá la wà, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, Ṣọwọ́nyá, óyá o, Ṣọwọ́nyá, jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ṣọwọ́nyá.
Ó pọ̀.
Ṣọwọ́nyá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́nyá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́nyá.
Ṣọwọ́nyá.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Lórí.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.